Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum, brother and sister. Quick message fún àwọn tó ń béèrè particular lórí ọ̀rọ̀ vaginal discharge fún àwọn obìnrin. Mo rí wípé àwọn bíi mẹ́rin márùn-ún náà ti béèrè the same thing, wípé kí ló máa ń fà á tó máa ń jẹ́ wípé bóyá pant àwọn máa ń stain, ó lè jẹ́ white, ó dẹ̀ lè jẹ́ brown. But first thing tí máa béèrè lọ́wọ́ wọn ni pé, ṣe lọ rí GP yín? Kí ni doctor yín, kí ló sọ? Nǹkan tí doctor bá sọ ń sìn gangan òun lè fẹ́ mọ̀. Ẹlòmíì ló jẹ́ pé bóyá infection ni, tó dẹ̀ jẹ́ pé wọ́n máa treat ẹ̀, but bóyá bí èèyàn bíi mẹ́ta náà nínú wípé doctor sọ pé by result tó jáde pé kò sí nǹkan kan, everything wà okay, but àwọn sì máa ń rí pé àwọn máa ń pant àwọn máa ń stain ní gbogbo ìgbà with nǹkan táwọn máa ń discharge. Ẹlòmíì sọ pé ó máa ń rùn. Nǹkan tèmi kàn fẹ́, quick message tí mo fẹ́ pass wá pé ká try natural remedy, natural nǹkan tó jẹ́ pé a lè lò sí, tá a dẹ̀ máa try ẹ̀ wò. Irú eléyìí ń sìn, ó dáa gan ni, vinegar tó jẹ́ wípé tó bá bu ìdajì cup pẹ̀lú omi, kó mix ẹ̀ pẹ̀lú omi, kó fi máa clean ara ẹ̀ lójoojúmọ́, àárọ̀, alẹ́, kó tó sùn. Tó bá dẹ̀ jẹ́ wípé bóyá o fẹ́, o ní nǹkan kékeré tó lè fi ṣe ẹ̀, just small one, tó jẹ́ pé o máa fi drop yẹn, something like this. Tó bá bu vinegar yẹn, tó bá bu sí ìdajì, tó bá bomi sí, tó bá wo eléyìí sí, ó lè drop sójú ara. Tó bá try láti drop ẹ̀ sójú ara yẹn, wàá wá jókòó, wá raise ara ẹ̀ sókè so that tó máa lè wọ inú ẹ̀. O lè dúró bóyá fún ru bóyá bíi 10-15 minutes tó máa fi ṣiṣẹ́, so that tó bá máa jẹ́ kí bóyá infection tó bá wà níbẹ̀, tó máa lè lọ fight ẹ̀. And irú eléyìí náà, eléyìí náà da nǹkan tó wà fún ó pọ̀. Kò ń ṣe wípé bóyá fún yẹn nìkan, but ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń lo garlic láti fi sebẹ̀, bóyá láti fi bọ ẹran, but torí pé nǹkan tá à ń sọ yìí, ó fẹ́ fi treat nǹkan tó ń discharge, àti pé bó ṣe ń ó dẹ̀ fẹ́ treat ẹ̀ láti inú, ó fẹ́ lo raw. This is a garlic. Tó bá bó ẹyọ kan nínú ẹ̀, tó bá gé kékèké sínú plate, tó bá gé bẹ́ẹ̀ yẹn, tó bá lè jẹ́ pé o ṣe bí ọ̀nà bíi mẹ́rin ìṣètì, tó jẹ́ pé o máa lò bí ìgbà tó lo tablet, tó máa fomi, tó máa fi tì lọ sí ọ̀hún, ìyẹn máa ṣiṣẹ́. Fresh one tó máa ṣiṣẹ́ nìyẹn. Tó bá lórú méjì eléyìí, tó bá yẹ pé nǹkan tó lè dá sẹ́nu ni, tó máa fomi tì sọ́hùn, fine. Tó bá lo méjì ẹ̀ ní àárọ̀, méjì ẹ̀ ní alẹ́ for one month, kó fi try ẹ̀ wò, kó má lo any other thing. Tó bá yẹ jẹ́ pé o fẹ́ lo ginger àti garlic, o lọ papọ̀, o gbé, o mú, o fi o máa mú nígbà gbogbo, òun náà ló máa fọ gbogbo àwọn anything tó bá jẹ́ pé ó concern mọ́ nǹkan tá à ń sọ yìí. Torí ẹ, ẹ̀yin ladies, a need àti túnra ṣe, a need especially lórí nǹkan tá à ń sọ yìí. Tó bá ti mọ̀ pé ó ń ṣẹlẹ̀ sí ẹ, try láti máa lo line pant ẹ, láti máa fi liner sínú ẹ̀, tó jẹ́ pé wàá lè máa change ẹ̀. Ó tiẹ̀ jáde lọ ni, ó ti mú liner yẹn, ó ti change ẹ̀ ni. Tó bá wà nínú ilé, try láti máa jẹ́ kí pant má sí nídìí ẹ̀, ó máa wọ pant so that atẹ́gùn á lè máa fẹ́ sí, àwọn odor tó ń jáde ńbẹ̀, ó máa lè máa fresh. Irú vinegar yẹn sìn is very very good. Tó bá jẹ́ pé o tún parí period tán ní oṣooṣù ni, try láti lò after period ẹ fún bí ẹ̀ẹ̀mẹ́ta. O máa mix ẹ pẹ̀lú omi, o máa so that ìwọ gan máa feel pé ó fresh. Gbogbo irú àwọn nǹkan báyìí ń sìn, àwọn nǹkan tó wà natural ni, tó dẹ̀ jẹ́ wípé ó da. Either bóyá ó ń ṣe ẹ́, tí ò bá tiẹ̀ wá ṣe ẹ́, ó da fún eléyìí, dá fáwọn obìnrin after ìgbà tó bá gba parí period tán, tá a lè lò láti lè fi refresh ara wa fún nice odor. But ẹni tó bá jẹ́ pé particularly nǹkan tó fẹ́ treat ni wípé ó máa ń discharge, ó máa ń rí nínú pant ẹ̀ ní gbogbo ìgbà, or bóyá ó máa ń brown, or bóyá ó máa ń white, tó dẹ̀ ti kọ́kọ́ lọ rí GP, ó ti lọ rí doctor ẹ̀, tó wá ní nǹkan kan ò sí tàbí nǹkan kan ìṣètì tó ẹ try eléyìí, pure something lélẹ̀. Ọlọ́run á jẹ́ kó bá wa lára mu. Tẹ bá wò, tẹ bá like ẹ, tẹ bá like fídíò yìí, ẹ try láti press like nísàlẹ̀, kẹ́ dẹ̀ subscribe.
Because tẹ bá subscribe, any other one tó bá jáde, ẹ lè rí straight away. Allah subhanahu wa ta'ala gbàdúrà gbogbo wa. God bless you, my sister. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bye for now.